Gbogbo ẹ̀gbin kọ́ lèèyàn máa ń gbọ̀n dànù. Gbogbo ẹ̀gbin kọ́ ni ènìyàn máa ń gbọ̀n dànù. Èmi kàn fẹ́ fún Alhaji Saheed Òṣùpá ní ìmọ̀ràn ni, torí pé nínú olólùfẹ́ wọn la wà. Portable Alhaji arrest for what purpose? For what reason? Ó bú yín lóòótọ́, ṣùgbọ́n Alhaji, ayé ń fẹ́ yín. Bí Portable ṣe ń bú yín tó, ẹ sọ̀rọ̀. Ẹ wá dúró àwọn èèyàn tí ń bá yín dá Portable lóhùn. Tọ́lọ́run bá ti gbé yẹn ga dáwọn àyè kan, àwọn ẹ̀gbin kan ń bẹ tó yẹ pé tó bá ti ta lù yẹn báyìí, èyàn ò sí bí ẹni pé èyàn ò rí ni, èyàn ò tiẹ̀ ní ríro. Portable ó ní psycho. Portable, ogun ayé ń ja Portable. Portable làlájì wa ń lọ arrest. Kò wọ́ ọ̀tẹ̀. Ẹ dákun, gbogbo ọ̀rọ̀ tí Portable yẹn sọ tó sọ sí wọn, impact wo ló ń lọ ara Aláàjì? Ẹni tí èèyàn fẹ́, ẹni tí èèyàn máa arrest nínú ayé èèyàn, òun lẹni tí èèyàn mọ̀ pé ìgbésẹ̀ tó bá gbé, ó máa affect life èèyàn, yóò affect jíjẹ mímu èèyàn, yóò fún èèyàn ní fàsẹ́yìn. 100 Portable kọ́ ni ó sọ̀rọ̀ sálàájì Òṣùpá, Alhaji Saheed Òṣùpá, tó máa fà wọ́n wálẹ̀. Àwọn tí wọ́n jẹ́ sàwáwò Portable ti jáde náà o, wọ́n ti sọrin fún àkọ́bí Òṣùpá, ti sọrin, wọ́n ti fi bú òòṣà Òṣùpá, ó ti jáde, ó ti forin bú. Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n jọ jẹ́ tán jẹ́ sàwáwù, wọ́n ti forin bú Portable. Kò tún ní ìdí kàlájì ò tún ṣe, kò tí ẹ kò yẹ ká tẹ́ bẹ́ẹ̀ pé àwọn gbọ́n kankan, àwọn rí kankan, káwọn ará máa bá láì fún wọn lọ. Ìmọ̀ràn tèmi ó fún ọ, Portable, Ọlọ́run fún ọ lógo, fúnra rẹ lọ fẹ́ fọwọ́ ara rẹ bà ògo ara rẹ jẹ́, torí gbogbo àwọn tó ń forí gbá, tó ń forí gbá, tó ń forí gbá yìí, orí ẹ ó padà fọ́ o. Bó o ṣe ń lò yìí, gbogbo ẹni tí máa ń rógo ó lò dọ́jọ́ alẹ́ wọn yìí lò bó ṣe ń lò ó. Jẹ́ ń sọ òdodo ọ̀rọ̀ fún ọ. Tọ́lọ́run bá ní kó o rí fídíò yìí, tọ́lọ́run bá ní kó o gbọ́, ìfẹ́ táwọn èèyàn ní sí ẹ tẹ́lẹ̀, Portable, ó ti kó lọ́kàn àwọn èèyàn o látara rádaràdán àti rádaràda tó ń ṣe. Saheed Òṣùpá is not an ordinary person o, ẹni ẹ̀sà ni o. Gbogbo ẹni tó bá ti bá Saheed Òṣùpá ní kanta nípìlẹ̀, ẹ lọ wò wọ́n lénìí. Kódà kó forí jì wọ́n tinútinú, yóò sì lápa, kíní yẹn sì máa lápa lára wọn. Saheed Òṣùpá ìṣẹ́ntẹ̀yàn máa bínú sí o, kì í sì ṣẹ́ntẹ̀yàn máa bá forí gbárí o. Pé Saheed Òṣùpá tiẹ̀ tún àárẹ̀ sí ẹ̀, ó fẹ́ràn rẹ̀ ni o, ó fẹ́ràn ẹ̀ pé tó bá rẹ̀, torí pé ẹni téèyàn ń bá jà, ẹni tí ń bá yàn jà, tó bá fi hàn yàn pé mò ń bá lágbájá jà, èèyàn dáadáa tún lẹ́ni o. Àwọn kan ń bẹ tó ń bá yàn jà tó yẹ pé silently ni wọ́n á ba yé èèyàn jẹ́. Gbogbo ẹ̀yin ìyàwó Portable, ẹ mẹ́jọ rẹ̀ lọ sọ́dọ̀ àwọn àgbààgbà 16 tẹ́ ẹ bá mọ̀. Portable ò hùwà bí àwọn èèyàn gidi ṣe ń hùwà láwùjọ.
Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ kí yín káàbọ̀ sórí ìkànnì wa, ìkànnì Àràbà Tẹlifíṣàn, níbi tí a ti ń mú àwọn oríṣiríṣi ètò àti àwọn oríṣiríṣi ìròyìn, pàápàá jùlọ èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa àti ìlú wa. Ẹ káàbọ̀ o sílé ìròyìn, ibi tí a ti ní ìpinnu wípé a ní jẹ́ kí etí yín ó di, pé a sì ní jẹ́ kójú yín ó fọ́ sáwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ìdí gan rèé tí ìkànnì Àràbà tó ṣe ń ṣiṣẹ́ ní tọ̀sán tòru wípé ká mọ̀ fún ẹ̀yin èèyàn láwọn ìròyìn àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa àti ní gbogbo àwọn ìgbèríko wa. Now, ọ̀rọ̀ nǹkan tó wá ń trend ńlẹ̀ báyìí, ó mọ̀ lọ́rọ̀ Saheed Òṣùpá àti Portable. Ṣùgbọ́n Àfa Akeem, bẹ́ẹ̀ tí mo Àfa Akeem ju bọ́ǹbù ọ̀rọ̀ lẹ̀ o. Ọ̀rọ̀ ọ̀hún ta, ó taba Saheed Òṣùpá ọba orin, bákan náà lọ̀rọ̀ taba Portable. Ẹ ti mọ̀ pé Àfa Akeem yìí fọ̀rọ̀ kì í fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, bọ́rọ̀ bá ṣe rí làfa Akeem máa ń sọ. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa tó jẹ́ pé ẹ kì í fìkànnì wa ṣeré, mo kí yín o wípé ẹ tó káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ ṣeun gbogbo ìgbà wa. Ẹ tó dẹ̀ jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ò ní orí ọ̀fẹ́ láti bá ìkànnì wa Àràbà TV pàdé fúngbà àkọ́kọ́, ó yá, mo tún kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Ṣùgbọ́n kẹ́ ẹ lè máa jẹ̀gbádùn wa sí síwájú àti síwájú sí, ẹ má gbàgbé láti follow tàbí kẹ́ ẹ subscribe sórí ìkànnì wa. Ẹ má sì gbàgbé láti love and like, kẹ́ ẹ dẹ̀ tún share fídíò yìí pẹ̀lú àwọn ẹlòmíín náà, káwọn náà lè jàǹfààní tẹ́yìn náà ń jẹ lórí ìkànnì yìí. Ṣùgbọ́n ibo àlà ń lọ lónìí, kí la gbé wá? Ẹ̀yin èèyàn, eléyìí lágbára o. Ẹ máa bá wa share pẹ̀lú àwọn èèyàn. Kí wàá la mú wá lónìí? Òun rèé o, òun rèé.
Gbogbo ẹ̀gbin kọ́ lèèyàn máa ń gbọ̀n dànù. Gbogbo ẹ̀gbin kọ́ ni ènìyàn máa ń gbọ̀n dànù. Èmi kàn fẹ́ fún Alhaji Saheed Òṣùpá ní ìmọ̀ràn ni, torí pé nínú olólùfẹ́ wọn la wà. Mo fẹ́ràn Saheed Òṣùpá gan látara orin ọgbọ́n, orin làákàyè tí wọ́n máa ń kọ. Àtàná ni mo ti ń gbọ́ awuyewuye tí mo dẹ̀ ti lórí social media pé wọ́n arrest Portable, but mo ń gbọ́ àyè sọ̀rọ̀ pọ́n ní Alhaji Saheed Òṣùpá ló arrest ẹ̀. Mo ní rárá, kò lè jẹ́ bẹ́ẹ̀. Mo jiyàn pé kò lè jẹ́ bẹ́ẹ̀. Mo torí pé mi tí ì rí òkodoro ọ̀rọ̀ gbàmú lánàá yẹn. Àwọn èèyàn ń sọ, mo tún rí ní online, mo ní rárá, kò lè jẹ́ bẹ́ẹ̀. Not until today tí ẹjọ́ dé court tí mo padà gbọ́ lẹ́nu àwọn lọ́ọ̀yà pé lóòótọ́ Alhaji Saheed Òṣùpá ní arrest Portable. Alhaji, ntẹ̀yàn bá ti jù lọ, ó ti jù lọ. Èmi o personally, pẹ̀lú bọ́lọ̀ ń ṣe ṣe Alhaji Saheed Òṣùpá, irú Portable kọ́ ni kọ́ ló yẹn arrest. Portable, Portable of all people, Portable Alhaji arrest for what purpose, for what reason? Ó bú yín lóòótọ́, ṣùgbọ́n Alhaji, ayé ń fẹ́ yín. Bí Portable ṣe ń bú yín tó, ẹ sọ̀rọ̀. Ẹ wá dúró àwọn èèyàn tí ń bá yín dá Portable lóhùn. Ẹ rí adúrú àwọn èèyàn tí ń dá Portable lóhùn ni. Alhaji Saheed Òṣùpá, ẹ sọ̀rọ̀ náà. Àwọn olólùfẹ́ yín ti dá Portable lóhùn. Ẹni tí ó gbèsè pé ti gbèsè pé, ẹni tí ó reply rẹ̀ ti bá reply, ó ti reply on behalf of ẹ̀yin pẹ̀lú ìfẹ́ táwọn èèyàn ní sí, because ṣé táwọn kankan bá ń ṣẹlẹ̀ síyàn nígbà míì, ẹ̀fọn nígbà míì, ẹ̀fọn lè rí erin fín. Ẹ̀fọn, tí ẹ̀fọn bá rí erin fín, tí erin bá wò pé bí ẹ̀fọn yẹn ṣe kéré tó lòun ó ṣe pa, ó lè fa àkóbá fi erin o. Wàláì, ó lè fa àkóbá fi erin, ó lè fa àkóbá fi erin, torí pé èyàn ó wò pé ṣé èmi ni, èmi lè eléyìí eléyìí. So ló fi já sí pé tọ́lọ́run bá ti tòyàn dáwọn àyè kan, tọ́lọ́run bá ti gbéyàn ga dáwọn àyè kan, àwọn ẹ̀gbin kan bẹ tó yẹ pé tó bá ti ta lù yàn báyìí, èyàn ò sí bí ẹni pé èyàn ò rí ni, èyàn ò tiẹ̀ ní ríro débi pé èyàn ò wo sáìdì bẹ̀, èyàn ò ní ríro, èyàn ò ní wo sáìdì bẹ̀, because tó bá ti wo sáìdì bẹ̀, ó ṣe é sí kó máa ríro. Gíga tiẹ̀ lọ gbọ́dọ̀ máa wò, má wo ẹ̀gbin mọ́. Gíga tiẹ̀, àwọn èèyàn ti bá yín dá lóhùn, wọ́n ti dá Portable lóhùn. Wàláyì, mi expect kálàjì ò tiẹ̀ react lórí ọ̀rọ̀ Portable, torí pé báwọn ṣe react lórí ọ̀rọ̀ Portable yẹn, inú mi dùn débi pé tán tiẹ̀ sọ̀rọ̀, tí wọ́n wí nǹkan kan, tí wọ́n gbégbèsè kankan, inú mi dùn débi pé ah ah, this is what they call maturity. This is what they call maturity. Bálàájì ò ṣe sọ̀rọ̀ yẹn, ọmọ fún wọn ní àpọ́nlé àti iyì o. Ó fún wọn ní àpọ́nlé àti iyì. Bí mo tún ṣe wá ń gbọ́ pé wọ́n ní wọ́n arrest Portable, wọ́n àmọ́ ní kò lè jálàjì, kò lè jálàjì. Ọlọ́run fún Alhaji Saheed Òṣùpá ní wisdom tayọ ta ni Portable. Portable ó ní psycho. Portable, ogun ayé ń ja Portable, ogun ayé ń ja Portable. Làlájì wa ń lọ arrest. Ah, kò wọ́ ọ̀tẹ̀, kò wọ́ ọ̀tẹ̀, kò wọ́ ọ̀tẹ̀, kò wọ́ ọ̀tẹ̀, kò wọ́ ọ̀tẹ̀. Alhaji ti ga débi téèyàn máa ga dénú ayé. Irú Portable yẹn kọ́ ló yẹ. Ẹ dákun, gbogbo ọ̀rọ̀ tí Portable yẹn sọ tó sọ sí wọn, impact wo ló ní lára Alhaji? Ẹni téèyàn fẹ́, ẹni téèyàn máa arrest nínú ayé èèyàn, òun lẹni téèyàn mọ̀ pé ìgbésẹ̀ tó bá gbé, ó máa affect life èèyàn, yóò affect jíjẹ mímu èèyàn, yóò fún èèyàn ní fàsẹ́yìn. 100 Portable kọ́ ni ó sọ̀rọ̀ sálàájì Òṣùpá, Alhaji Saheed Òṣùpá, Tó máa fà wọ́n wálẹ̀. Àfi kó jẹ́ Olúfimọ́ fans, but orúkọ Saheed, tó bá jẹ́ pé Olúfimọ́ fans lọ́ọ́ arrest Portable, ẹ sọ fún àwọn lọ́ọ̀yà yín kí wọ́n má dàkọ Alhaji Saheed Òṣùpá sínú case yẹn mọ́. Ó máa ta ẹrẹ̀ bá Alhaji. Wàláyì, olólùfẹ́ mi ni Alhaji. Wàláyì, hàn sì ní jábọ́ láéláé, hàn ní wálé láéláé. Mo fẹ́ràn wọn gan, mo fẹ́ràn wọn gan. Èmi ń sọ ọ̀rọ̀ yìí out of love tí mo ní fún Alhaji, torí pé wọ́n tóbi ju ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn lọ. Wọ́n lè bọ́yàn àmọ́ Alhaji Saheed Òṣùpá tóbi ju ìgbésẹ̀ pé wọ́n arrest Portable. Who is Portable to Alhaji Saheed Òṣùpá? Tálhaji ọwọ́, I'm laughing in Chinese. Ta ni Portable? Ta ni Portable? Ẹ dákun, Portable, even kò jẹ́ pé Wizkid ṣe pé Wizkid ní dignity ju Portable lọ, Bado ní dignity ju Portable lọ, kó jẹ́ pé irú àwọn yẹn gan ni wọ́n rí Alhaji fín. Mi expect kan react, kan máa bá life fún wọn lọ. Olúwa ti gbé wọn ga, Olúwa ti ṣoore fún wọn. Wọn sì inú ẹni tí ó máa wọwọ́ kó tó jẹun, wọn sì inú ẹni tí ó máa pariwo pé ẹgbẹ́ ẹgbẹ́sẹ̀ fún mi ká tó jẹ mọ́. Ibi Ọlọ́run ṣoore fún wọn délé nìyí. Àwọn oore kan bẹ tó jẹ́ pé tóore yẹn bá ti dá wọn stage kan, ẹ mà pé oore lè ti dalẹ̀. Ẹ mà pé oore lè ti dalẹ̀. Tó bá lọ já sí pé torí pé àwọn lọ́ọ̀yà, nígbà tí mo wo fídíò lè ní àwọn lọ́ọ̀yà ní Alhaji Saheed Òṣùpá ni wọ́n arrest. Ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu àwọn lọ́ọ̀yà yẹn, òun lọ́jẹ́ kémi ó lọ́jẹ́ ló fún mi ní guts àti wá síta pé àà, Alhaji, ẹ ti tóbi ju. Tó bá yẹ pé lóòótọ́ yìí lè arrest Portable, wàláyì, ó dùn mí. Ta ni Portable? Portable ò lè sọ̀rọ̀ sírú èmi gan kí n sọ fún mi fẹ́ arrest ẹ̀ màmá o. Sọ Portable, ogun ayé ń jà, ogun ayé ń jà Portable. Ṣé bó ṣe kéèyàn rí ni Portable rí yẹn? Ẹ dákun, celebrity, ẹ wo bí ṣe ń ṣe náà o. Celebrity, ẹ rí bí Portable ṣe ń ṣe ni. Ẹ ti mọ̀ pé nǹkan kan ń jẹun, nǹkan kan ń ṣe ọmọ yẹn náà o. Nǹkan ń ṣe Portable, ẹ mọ̀ ní nǹkan ń ṣe Portable. Ọwọ́ àsọ̀rọ̀ ṣé irú Portable ló yẹ kó sọ̀rọ̀ kéèyàn ò rí ọ̀rọ̀ ẹ̀rù? Ẹni tó lè sọ, tó lè ṣe yes láàárọ̀, kó di ìrọ̀lẹ́ kó máa ṣe no. Portable ní psycho, ó lárùn ọpọlọ, nǹkan ń ṣe Portable ní ọpọlọ. Brain therapy, wọn ló ní di brain therapy. Bálájì ṣe dákẹ́ láti ẹjọ́ ìtàn sọ̀rọ̀ yẹn, ó dáa jù. Ah, mo mọ̀ like ẹ o, inú mi mọ̀ dùn o. Ṣùgbọ́n nígbà tí mo wá padà ń gbọ́ pé Alhaji Saheed Òṣùpá wọ́n arrest Portable, ah, ó rí dínkù Alhaji o. Tá a bá máa sọ fact, ó rí dínkù Alhaji. Kí ni Portable sọ? Kí ni ọ̀rọ̀ wo ní bẹ́ẹ̀ lẹ́nu Portable tó máa fún Alhaji ní setback? Ọ̀rọ̀ wo ní bẹ́ẹ̀ lẹ́nu Portable tó lè fún Alhaji Saheed Òṣùpá ní setback? Ó jìnnà, ó jìnnà jẹ́ tó yẹ kálájì ọ̀sán fáwọn fẹ́ arrest lọ. Tó bá jẹ́ pé àwọn fans wọn ní, àwọn fans ni wọ́n gbé gbèsè tí wọ́n arrest Portable. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn fans náà arrest Portable, kí wọ́n má dárúkọ Alhaji Saheed Òṣùpá sínú arrested rẹ̀ mọ́. Portable bò ó, ẹ dákun sí àwọn wà ní ìsìn yìí. Tó bá jẹ́ pé Alhaji ló arrest Portable, Alhaji ó wà dúró ní kóòtù, Portable ní odò ó wà nìkan méjì jọ máa rojọ́. Sọ pọ́n wọn lé, kò pọ́n wọn lé náà, àbí? Tó ẹ bá ṣe arrest èèyàn, ẹ ti sọ di sàwáwù yẹn nìyẹn. Tẹ́ ẹ bá ti arrest èèyàn, àwọn arrest mi ń bẹ tó yẹ pé dó Alhaji wọ́n lè wò pé báyà wọ́n fẹ́ kọ́ ọmọ yẹn lẹ́kọ̀ọ́.
Gbàlájì ò ní ìdí ẹ̀, Alhaji Saheed Òṣùpá ò ní ìdí ẹ̀ pé mo fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́. Ah, kò náà ní ìdí ẹ̀. Ibi tí Portable ti ṣẹ̀sìn fúnra ẹ̀ ní ọ̀padà rẹ̀ fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ́bẹ̀. Àwọn tí ó padà kọ́ lẹ́kọ̀ọ́ fúnra ẹ̀ ní ọ̀padà kò ní irú oore tọ́lọ́ ń ṣe fún Alhaji àti ibi tọ́lọ́ ń tò wọ́n sí. Alhaji ọmọ ibi táwọn ọmọ bá ṣe tóbi tó ni o. Tó bá yẹ pé náà rẹ̀ ṣe Portable wà lẹ́yìn ọmọ bá ṣe tóbi tó. Ẹ bá ti fi sílẹ̀, ẹ bá ti jẹ́ kó mọ, ẹ bá ti jẹ́ kí Portable, ẹ bá ẹ kódà ẹ ní ṣe bí ẹni gbogbo ohun tí ìbá máa wí pátá, ẹ ní ṣe bí ẹni pé ẹ rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe látẹ̀yìnwá, tẹ́ ẹ ṣe bí ẹni pé ẹ gbọ́, ẹ ṣe bí ẹni pé ẹ rí nǹkan kan. Ẹ ìyẹn lẹ̀ bá ti maintain, ẹ bá má sọ nǹkan kan lórí ọ̀rọ̀ Portable, ẹ bá má wòran. Yóò padà wá fẹnu gbolẹ̀, ó ń padà bọ̀. Táwọn fans bá fẹ́ gbégbèsè, wọ́n lè máa gbé lọ́dọ̀ ara wọn. So wọ́n lé àwọn ọ̀gá ọlọ́pàá, wọ́n bẹ Alhaji pé kí wọ́n fi Portable sílẹ̀ nǹkan kan. So bọ́ lọ sí Suleiman Fatai want to join the So bí Portable lọ kóòtù, bí ẹ ṣe gbé lọ kóòtù yẹn, ọ̀tọ̀ ọ̀tọ̀ lójú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á fi máa wo ọ̀rọ̀ yẹn. Kò sì sí bí èèyàn ṣe lè wà nínú ayé tó, èèyàn ó lọ́rẹ̀ẹ́, èèyàn ó sì lọ́tàá. Kò sí bí èèyàn ṣe lè máa ṣe tó nínú ayé, kéèyàn máa fún gbogbo ayé lóúnjẹ, kó máa fi gbogbo ọjọ́ bọ́ àwọn èèyàn, wà lọ́tàá. Kó o sì máa fi gbogbo ọjọ́ ṣe aburú, wà lọ́rẹ̀ẹ́. Àwọn tí wọ́n jẹ́ ọ̀tá fún Alhaji Saheed Òṣùpá, wọ́n lè máa gbìyànjú láti lo ọ̀rọ̀ Portable láti ẹ́ńtà Alhaji. Bí ọmọ ọmọ lasting ọmọ ò ní Portable sí Alhaji Saheed Òṣùpá. Alhaji lù, Alhaji bá wí, wọ́n lù ú, ayé ọ sọ̀rọ̀ sí wọn. Alhaji ò tún lù ú, wọ́n tún fi ilẹ̀, ayé ọ sọ̀rọ̀ sálàjì. Ní Alhaji Saheed Òṣùpá ni o. Téèyàn bá ti ń bá ọmọ tí ò tó yàn jà, ọmọ yẹn lù yàn. Ẹni tó bá ti ń bá ọmọ tí ó kéré sí, ẹni tó bá ti ń bá ọmọ tó kéré sí jà, ọmọ yẹn lù yàn, èèyàn náà máa bú. Èèyàn lu ọmọ yẹn, èèyàn náà máa bú. Pé Alhaji wọ́n fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́, wọ́n bá ti fi sílẹ̀. Ẹ̀kọ́ tí ò ní yẹn kán jẹ́ kó lọ kọ́ níbòmíì. Ó yẹ káláàjì ó kàn fi Portable, kò yẹ ká arrest ẹ̀. Ibi mo lọ gangan nìyẹn o. Àwọn fans gan tí wọ́n arrest ẹ̀, wọ́n ṣe mistake. Tó bá yẹ pé lóòótọ́ àwọn fans náà arrest Portable, wà lẹ́yìn fans wọ́n ṣe mistake. Ah, Àdìó Àtàwẹ́wẹ́ ọkọ̀ orin kan, ọkọ̀ orin kan, ó ní àkìtàn tí ò bá gbẹ̀gbìn kò lè kún o. Ọ̀rẹ́ mi, má sọ pé wọ́n ò gbàwọ̀ sí o. Ẹni tó máa là nílé ayé arọ́rọ̀ sọ. Àkìtàn tí ò bá gbẹ̀gbìn kò lè kún. Mo láìkí orin yẹn pọ̀. Súlẹ̀ Àdìó Àtàwẹ́wẹ́ lọ́kọ́. Àkìtàn tí ò bá gbẹ̀gbìn kò lè kún o. Ọ̀rẹ́ mi, má sọ pé wọ́n ò gbàwọ̀ sí o. Torí ẹni tó máa là nílé ayé arọ́rọ̀ sọ. Bí Súlẹ̀ Àdìó ṣe kọ orin yẹn ni. Torí àwọn orin tó bá jẹ́ orin ọgbọ́n, mo máa ń gbọ́, màá listen, màá wo ikima tí ń bẹ nínú orin yẹn, màá wò ó. Mo like orin yẹn gan.
Gẹ́gẹ́ bí mo ṣe like orin Alhaji Saheed Òṣùpá, táwọn náà máa ń kọrin ọgbọ́n, orin òye. Ó ní pé ọsàn tó pọ́n ni Alhaji Saheed Òṣùpá. Kódà yàtọ̀ sí Portable, ẹlòmíì ò tún sọ̀rọ̀ sí wọn. Bẹ́ẹ̀ ni, ẹni ọba tí ọsàn tó bá ti pọ́n láyé máa ń jù kó lù. Tẹ́ bá lè arrest eléyìí, ẹ arrest Portable, tẹ́lẹ̀ omi bá tún bú yín lọ́la, ẹ tún arrest àbí. Ọsàn tó bá ti pọ́n, Alhaji Saheed Òṣùpá, ọsàn nìyẹn, ẹ ti pọ́n, ẹ ti pọ́n. Àwọn èèyàn, àwọn tó jù kò lù yìí ní gbangba lẹ́rí yẹn. Àwọn kan ń bẹ ní kọ̀rọ̀ tó yẹ pé kọ̀rọ̀ ni wọ́n ti ń ju òkó wọn, tọ́lọ́run dẹ̀ ń kó yín yọ. Ọ̀rọ̀ kọ̀rọ̀ làwọn kan ti ń ju òkò. Síbi ọ̀rọ̀ tí Portable sọ, ọ̀rọ̀ tí Portable sọ, òun ló bí wàhálà sí lọ́rùn yìí. Ọjà yẹn lè arrest ẹ o, ọjà àwọn fans ni. Kò sẹ́ni tí ó mọ̀ pé Portable ọ̀gbádùn. Ó ní èdè kan gbé lọ sí àrò, kan lọ ṣe brain therapy fún. Ta ni ẹ̀dá kan, ta ló wà Nàìjíríà? Kódà outside Nàìjíríà, ta ló wò, ta ni ó mọ̀ pé Portable ọ̀gbádùn? Kò sẹ́ni tí ó mọ̀ pé Portable ọ̀gbádùn. Pé ẹ tán ẹ arrest ẹ yìí, wàláyì, ẹ mọ̀ Portable ò lójú kankan tí ń tì tẹ́lẹ̀. Ẹ̀yin lọ́lọ́run fún ní ìtìjú, tọ́dẹ̀ fún yín ní orúkọ, orúkọ gidi, tẹ́ ẹ dẹ̀ ní dignity gidi. Ta lọ́mọ èèyàn mélòó lọ́mọ Portable? Wọ́n mọ̀ lóòótọ́, ṣùgbọ́n iyì tí ń bẹ lára yín ju ti Portable lọ. Oore tó lọ́n ṣe fi ju ti Portable. Ìgbà Portable dé, àtẹ àṣẹ ni ká tẹ̀ máa compare Portable pẹ̀lú yín. Àṣẹ ni, àṣẹ ni kéèyàn máa compare Portable pẹ̀lú Alhaji Saheed Òṣùpá. So Alhaji, it's a great mistake, it's a great mistake. Kò yẹ kẹ Portable, kò ló yẹ kẹ kọ́ sọ̀rọ̀, kẹ ẹ rí ọ̀rọ̀ rẹ̀ rò. Bẹ́ẹ̀ ni, Portable kọ ẹ. So ẹ bá wọn fans yín sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Wọn ẹ nídìí ẹ, àtẹ̀yìn àtàwọn fans ẹ nídìí ẹ. Portable ọ̀gbádùn, èèyàn lè gbádùn. Ẹ wá sọ obìnrin, èèyàn ká sọ obìnrin sọ́rùn lẹ́jọ́ mẹ́ta yìí, ó ń jó, ó ń fa sọ obìnrin jó. Ẹ gbọ́dọ̀ ní brain therapy. Portable ọ̀gbádùn. Àbẹ́ẹ̀rí ẹ rí gbogbo òṣèṣì ẹ̀ gan fúnra ẹ̀ gangan fúnra ẹ̀ níjó ní ó lóun ní psycho, ó lóun ní bẹ́ẹ̀dì ní àrò níjó ní ìtàwọn lọ. Ẹ rí pé ń dáràn kiri ni, ọkàn ń forí gbá káàkiri ni. Sẹ́rù yẹn lẹ wá fẹ́ tèkì ọ̀rọ̀ ẹ̀ serious? Ẹni tó jẹ́ pé àkótó bá ń bu yín lọ ló yẹ kẹ́ ẹ máa jẹ ẹran àgbẹ̀ tí bá ń bu yín lọ, torí pé ọ̀rọ̀ Portable. So èmi kàn lójú tèmi fi wò ó, lójú tí mo fi wò ó, Portable kéré, ó kéré. Tí èmi bá fẹ́ jà, èmi, I personally, tí mo bá fẹ́ jà o, èmi ìbẹ́ ní tí ò tó mi jà o, mi ìbẹ́ ní tí ò tó mi jà o. Ẹni tó jù mí lọ ni mo máa ń ṣetán láti bá jà. Mi ìbẹ́ ní tí ò tó mi jà, torí pé tọ́ ọ bá ti bẹ́ ní tí ò tó ọjà, o ti fi rẹ̀ sí level rẹ̀. Tọ́ ọ bá ti bẹ́ ní tí ò tó ẹja, o ti fi rẹ̀ sí level rẹ̀, o ti jẹ́ ká mọ̀ pé ẹni yẹn náà ní weight nǹkan ni. That's it. Torí ẹ, ẹni tí ò tó mi, tọ́ bá kò tí gbogbo tí ìbá máa ṣe, tí ìbá máa lẹ̀ ń máa wo ni yóò ṣe sábàbí, yóò sálábàápàdé àwọn tí wọ́n jọ tán jọ jẹ́ set tán kọ́ lẹ́kọ̀ọ́. Kì í sọ̀dọ̀ mi. Torí first, àkọ́kọ́, tó o bá ti bẹ́ẹ̀ tí ò tó ọjà, yóò fi ọ́ gùn kìíní, yóò fi ọ́ lórúkọ ni, yóò dẹ̀ tún fi ọ́ break record, yóò fi ọ́ make name. Tán bá fẹ́ kọ ìtàn, bá fẹ́ sọ ìtàn ní ìsinyìí lórí pé Alhaji Saheed Òṣùpá àti Portable, ẹ̀ ẹ̀ ní sọ pé ẹ kọ́ lẹ́kọ̀ọ́ mọ́. Tó bá dọjọ́ bá tọ́ wọ́n ní Saheed Òṣùpá àti Portable jà. Nígbà tí Saheed Òṣùpá àti Portable jà ń jẹ́ òní ìtàn gbé tọrọ dé kóòtù nígbà tí wọ́n ń jà. Ẹ̀dá kan, Bàbá àtọmọ a lè máa jà. Sọ yẹ ká sọ pé bàbá àtọmọ ń jà. Bàbá àtọmọ kan ní bàbá àtọmọ ń jà, orí dìkú bàbá. Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ mi ṣe rò kọ́lẹ̀ yín rò ó, famari haba, iṣu ń bẹ lọ́wọ́ yín, ọ̀bẹ ń bẹ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe, ó kù sí yín lọ́wọ́. Ṣùgbọ́n ojú tí gbogbo àwa tá a wà níta, tá a wà nígboro, ojú tá a fi ń wo ọ̀rọ̀ ohun, everybody fi ń wo ọ̀rọ̀ yẹn, ò ní pé kò tiẹ̀ yẹ kí Aláàjì ó ṣe bí ẹni pé àwọn gbọ́ pé Portable ó ṣe nǹkan kan, ká máa bá life wọn lọ. Ó prevent, ó jẹ́ kí yí Aláàjì gbogbo ògbà tàlájì ọ̀dà Portable lóhùn tán sọ wọn kan lórí ọ̀rọ̀ ẹ̀, wàláhì, ó jẹ́ káwọn èèyàn ó tún gbé iyì fún wọn dáadáa sí i. Gbogbo ìgbà tí wọn ní ìsinyìí tí wọ́n sọ pé Òṣùpá Saheed Òṣùpá arrest Portable, ẹ lọ sọ gbogbo orí online, àwọn lọ́ọ̀yà àwọn náà dẹ̀ sọ ní kóòtù lẹ́ni pé kódà Aláàjì gan wá sí kóòtù, wọ́n ọlọ́pàá bẹ́ẹ̀ CP bẹ́ẹ̀ wọ́n, Aláàjì ní rárá, àfi kó dé kóòtù, kọ́rọ̀ yìí ó dé kóòtù. So ọ̀rọ̀ ti dé kóòtù. So ṣùgbọ́n àwọn téèyàn bá ti jù lọ, èèyàn ti jù lọ. Gbogbo àbàwọ́n tó bá ta síyàn lára kọ́ lèèyàn máa ń gbọ̀n. Àwọn àbàwọ́n kan ń bẹ pé téèyàn bá ní kéèyàn ó gbọ̀n, so ó lè tún, ó lè fẹ́ fàyàn wá, ó lè fẹ́, ó lè wà ridiculous. So ẹ wo Alhaja Lizzy nísìn as a case study. Alhaja Lizzy, Ọlọ́run ó jẹ́ kẹ́mi Alhaja ogun o. Alhaja Lizzy Anjorin, ẹ̀mí yín ó gùn, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín, ògo yín ó tún búyọ jù báyìí lọ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ń tọ́lọ́run ṣe fún yín lóore yóò máa pọ̀ sí ni, oore yín ò ní pẹ̀dẹ̀ láéláé. Ẹ wo Alhaja Lizzy, arábìnrin kan tó bú Alhaja Lizzy lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Arábìnrin yẹn ti ń bú Alhaja Lizzy nísìnyí, ó ti lé ní 2 years o, ó ti lé ní 2 years tí arábìnrin yẹn ti ń bú Alhaja Lizzy. Alhaja Lizzy, kundus for you once again. Alhaja Lizzy, kundus for you once again. Ó ti lé ní 2 years tí arábìnrin yẹn ti ń bú Alhaja Lizzy. Mo rò pé arábìnrin yẹn náà wàá rò pé ẹni tí ọ̀sẹ̀ mi, tí ò rò mí, tí mo kàn ń bú. Arábìnrin yẹn wá gbéra, ó wá lọ láti lọ túbá pé gbogbo ohun tí mo bá ṣe fún yín, ẹ má bínú, ó dẹ̀ lọ. Ìjọ tí arábìnrin yẹn lọ, ọkọ̀la tí ó lọ tàbí ọkọ̀ tún la, ó tún bú Alájà o. Ní ọkọ̀la tí ó tún lọ bá Alájà o, ó bú Alájà Lizzy o. So ṣùgbọ́n ìgbà tí ó dọ́dọ̀ Alájà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní message Alájà, ẹ àrẹ́sí ẹ, ẹ jẹ́ ilé ẹ, ẹ kí ẹ ṣe kíní kan. Nígbà ọ̀yá Alájà ò gbé call mọ́, aláwọn ò ní gbé call pé torí táwọn bá gbé call, torí ntí lady yẹn ṣe, ntí that woman ní tó ṣe, ó deserve kálájọ́ arrest ẹ̀. Orúkọ ẹ̀ gan ti wà lórí watch list. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní faraya pé ah, Ọlọ́run mú, ó ti wá, ó fẹsẹ̀ ara ẹ̀rìn wá, Alájà arrest ẹni. Ṣùgbọ́n ah, Alájà Lizzy kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ wo ẹ̀kọ́, ẹ wo ẹ̀kọ́, ẹ wo ẹ̀kọ́. Mo ní mo fẹ́ ṣe special lecture lórí ntí Alájà ṣe. Làkọ́dí kánà lákùn fi rasulillahi uswatun hasanatun. Àwòkọ́ṣe dáadáa tí ń bẹ ní ara Ànábì Muhammad. Irú àwòkọ́ṣe dáadáa tó ní káwọ́ nìyẹn náà. Irú àwòkọ́ṣe dáadáa. Ẹni ká tó lè mọ̀yàn ní ẹni re, Èèyàn dáadáa, ó dìgbà tó bá tó ẹni tí wọ́n ṣe aburú sí tí wọ́n ń fi dáadáa san aburú, òun lápìlẹ̀ ní rè o. Ẹni rè lẹni tán ṣe aburú sí tó wáá fi dáadáa san padà. Ẹ wá dúró aburú tí obìnrin yẹn ṣe sí alájà, yóò bù lọ, yóò bá alájà lọ́sàn-án, yóò bù wọn lóru, yóò bù wọn gbogbo gbà lẹni tí ò mọ̀ ẹ́ rí tó ọkàn ṣàyèdè bẹ̀rẹ̀ sí ní bú. Ọwọ́ àfẹsẹ̀ ara rìn lọ wà lọ túbá pé kálájà ò dárí jẹun kankan. Alájà wa láwọn forí jìn, alájà tún wá fún un lówó, owó tó tówó, wọ́n tún ra níṣẹ́ fún un. Àwòkọ́ṣe dáadáa nìyẹn o tí ń bẹ, irú àwòkọ́ṣe yẹn ní ń bẹ lára ànábì Muhammad. Lọ́jọ́ ẹ máa ṣàdúrà fún alájà Lizzy pé kò ní í wálẹ̀ láéláé. Ẹ́ alájà Lizzy lọ́jọ́ ẹ máa ṣàdúrà pé kò ní í wálẹ̀ mọ́ láéláé. Ẹni tó yẹ kó rán lẹ́wọ̀n, ẹni tó yẹ kó àrẹ́sì, ó dẹ̀ tún fún un lówó, ó tún ra irinṣẹ́ fún un pé àìnírinṣẹ́, àìníṣẹ́ tí ń ṣe lójú ọmọ búlì. Tó bá níṣẹ́ tí ń ṣe ni kò ní máa búlì. Alájà wa mú lọ síbi tí ó ti ra irinṣẹ́, ó ra irinṣẹ́ fún un, ó tún fún un lówó. Ẹ wo ẹ̀mí ìdáríjìn tí àwọn ànábì Ọlọ́run ọba máa ń ní. Àwọn ànábì Ọlọ́run náà máa ń nírú ṣe sí yìí. Eléyìí tó sì yẹ kí ẹnìkọ̀ọ̀kan wọ́n kọ́ṣe rẹ̀ lára àwọn ànábì Ọlọ́run. Ibẹ̀ láti rí àfáà tó sọ pé ìní dáríjìn lágbẹ́jẹ́ láíláí, mi ní ṣàforíjìn, ó dàlí kìámọ̀ ká tó kí n tó dáríjìn, ó dàlí kìámọ̀. Ó ń bẹ arínú àwọn àfáà o, nínú àwọn tá a jọ pera wa láàfáà tí ó lóun ò ní dáríjìn yẹn o. Arínú pásítọ̀ tí kì í dáríjìn yẹn o. Àìmọye àwọn tí ọ̀lẹ́mìí dáríjìn nínú àwọn tá a jọ jẹ́ àfáà tá a pera wa láàfáà. Ẹ wá wo arábìnrin yẹn lọ, ẹ wo ta, ẹ wo bá Alhaja Lizzy ṣe ṣe pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Portable kò ní weight, kò yẹ kọ́rọ̀ Portable ó dùn Aláàjì, kò tiẹ̀ yẹ kán ríro. Ẹ wo Barrister ń gbà Barrister wà láyé, wọ́n ní Barrister mẹlùkùdì ni, wọ́n ní gbogbo jàpàsíkò ni, ó mẹ àlùjánu ni, ó mẹ kínní kan ni. Àìmọye àwọn tí èèyàn mélòó la gbọ́ pé Barrister arrest, èèyàn mélòó ló fẹ́ arrest? Ẹ mọ̀ pé ẹni ọba ti lógo tó ti ń jayé lọ, àwọn èèyàn gbogbo oríṣiríṣi nǹkan, ẹni Ọlọ́run bá ti kẹ́ gbogbo nǹkan náà máa pé. Ọlọ́run ọba o, Ọlọ́run dákun, oríire tí ní táyé sọ pé èmi náà ti mo tún ti mo ti mo so ogun owó, mo gbé èèyàn sínú ilé. Ọlọ́run dákun, jẹ́ kí n ṣe, jẹ́ kó rí omi oore mi jẹ́ ọ̀pọ̀ débi káwọn èèyàn sọ pé àáfà gbórí èèyàn náà lé. Bẹ́ẹ̀ ni tóore bá ti tóore bá tóore, ayọ́ wọ́n parọ́ mọ́ ọ, wọ́n parọ́ mọ́ ẹ. Tóore bá tóore, ayé máa parọ́ tó o ṣe mọ́ ẹ. Ẹ rí bí ṣe ń tóbi ni àdó láàfà yẹn mi, ó mi àdó ni, ẹ rí ni àdó yẹn ọjọ́ tọ́sí tọ́sí ni máa kó tó wá jẹ́ tí máa ṣe sàárà ní gbogbo gbà. Wọ́n ní tọ́sí tọ́sí wọn bí dákọ́ máa ṣe sàárà tọ́sí. Nǹkan tó o bá ń ṣe dáadáa yẹn náà wà ró náà rò nǹkan yẹn mọ́. Ẹ̀yẹn máa wò àfa yẹn white ni máa wọ̀, àdó yẹn ntómi yẹn kò gbọdọ̀ máa wọ̀ white, kò gbọdọ̀ wáṣọ méjì white lọ. Ẹ̀yẹn tó wá mọ̀ tó wá di tọ́sí kò tó bẹ́ẹ̀ kò má ṣe sàárà kò má pẹran, kò tó bẹ́ẹ̀. So ayé ọ̀sọ̀ bẹ́ẹ̀, ẹni Ọlọ́run bá ti gbéga ayé ọ̀lẹ̀ kò mọ́, ọ̀sán tó bá ti pọ́n láyé ńlẹ̀ kò mọ́. Òdodo ọ̀rọ̀ ni Saheed Òṣùpá ò ní ìdí ẹ̀, wọn ò ní ìdí ẹ̀, wọn ò ní ìdí ẹ̀. Portable wá jẹ́ wá kí ni Portable sọ tó wé tó ní weight? Ọ̀rọ̀ Portable, ẹni tó ní sáíkó Portable, ṣé Portable normal ṣá? So Alhaja Lizzy Anjorin, Mo tún àdúrà ṣe fún yín. Ọlọ́run máa wà pẹ̀lú yín o. Inú mi dùn pẹ̀lú ìgbésẹ̀ tẹ́ gbé àti ìwà ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ìwà ìnàlá àyò ìbòlẹ̀ àfùwà àlìgẹ́níyà àtàkìjà. Ọlọ́run bá nífẹ̀ẹ́ ẹrú kan tí máa ṣe kínni, tí máa ṣàmójúkú òfún yàn. Tẹ́ ẹ bá ṣẹ̀, yóò mójúkú òfún yín. Àlìgẹ́níyà, ẹrú kan tó jẹ́ pé Ọlọ́run kẹ́, ó lówó, ọlọ́lá, ó nípò, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó máa ṣàmójúkú o. Àtàkìyà tó wá jẹ́ olùpayọ̀ Ọlọ́run, ó tún jẹ́ olùpayọ̀ Ọlọ́run. Alhaji Saheed Òṣùpá ò ní ìdí ẹ o, wọn ò ní ìdí ẹ. Ọ̀rọ̀ Portable, bí wọ́n ṣe arrest Portable yẹn, ó rí dínkù Alhaji Saheed Òṣùpá, ó rí dínkù wọn, ó rí dínkù wọn. Gbogbo ohun tí kódà kí Portable lọ kọ́ máa sọ̀rọ̀ sánmà keje, kò yẹ ká ṣe bí ẹni pọ́n gbọ́. For him to arrest Portable, ó rí dínkù Alhaji. Ọlọ́run ti gbé wọn ga kọjá kírú Portable wọn máa sọ̀rọ̀ ká máa láwọn gbọ́. Ọlọ́run ti kẹ́ wọn kọjá kírú Portable wọn máa sọ̀rọ̀ ká máa sọ pé àwọn gbọ́. Nínú ìfẹ́ àwa fi ń bá Alhaji sọ̀rọ̀. Èyí tó bá jẹ́ pé torí tẹ́ ń jẹ lọ́dọ̀ wọn, ẹ̀ lè bá wọn sòdodo ọ̀rọ̀, ó kù sí lọ́wọ́. Nínú ìfẹ́ làwa fi ń bá wọn sòdodo ọ̀rọ̀. Ẹni táwo fẹ́ tá à ní lè bá sòdodo ọ̀rọ̀, ó lò ní jẹ́ afẹ́. Tá a bá fẹ́ bọ ọjà, bọ ọjà sánsán ni. Àwa ìtẹ́ ẹ̀ tún fún ajá. Béèyàn jẹ́ béèyàn gbéná lérí, á sọ̀kalẹ̀ fún. Kò gbéná lérí, kí gómìnà gbéná lérí, á sọ̀kalẹ̀ fún. Kí president gbéná lérí, á sọ̀kalẹ̀ fún. To hell with you and gbogbo tó ní kí lọ́kàn pẹ̀lú. Ṣùgbọ́n ẹni tá a bá fẹ́ràn, tá a dẹ̀ fẹ́ dáadáa rẹ̀, tá a dẹ̀ fẹ́ kó láti ṣe. So wọn tá Alhaji ṣe ló wọn kì í ṣe pọ́n sì ṣe o, wọn ṣe mistake o. Ẹni ọba sẹ̀yàn, èèyàn lè fìyà jẹ o. Kò sí tó burú nù kéèyàn sẹ̀yàn kéèyàn fìyà jẹ. Kò sí tó burú nù kéèyàn sẹ̀yàn kéèyàn arrest ẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n èèyàn máa ń dé àwọn ipò kan táyẹ pé ẹni tí ordinary person ó ṣe, ìwọ ò ní lè ṣe mọ́. Èèyàn máa ń dé stage kan, èèyàn máa ń dá àwọn ipò kan tó jẹ́ pé tí ordinary person. Ẹ tún wá jẹ́ ń sọ fún yín, ẹ jẹ́ ń bọ́ọ̀sì brain yín. Ìkẹ́ Ọlọ́run lára oníkálukú ó jura wọn lọ. Bí kíkẹ́ Ọlọ́run lára wa, lára ara wa, ó jura wa lọ, ó jura wọn lọ. Àwọn kan ń bẹ tó yẹ pé wọ́n lówó lóòótọ́, Ọlọ́run kẹ́ wọn, ṣùgbọ́n ìkẹ́ tọ́lọ́run fún yẹn kò sí tán lè ṣe. Ayé ò ní ríro, ayé ọ̀kà kún pé ntọ́ bá wù ló lè ṣe. Àwọn ìkẹ́ kan ń bẹ, àwọn àgbéga kan ń bẹ tó yẹ pé tọ́lọ́run bá ti lè fi ọ́ sáàyè yẹn, ó lójú tó o lè ṣe o, ò lè ṣe ẹni o. Ọlọ́run kẹ́ wa jura wa lọ, Ọlọ́run gbé wa ga jura wa lọ, popularity wa jura wọn lọ. Àwọn stage kan ń bẹ nínú ayé pé tóyìn bá ti the more bàbá ṣe ń dá àwọn stage yẹn, o yóò mọ limit n tó lè ṣe àti n tó lè ṣe. Pé wàá fẹ́ jàǹgbà míì, ìjà tó yẹ kó ọjà o sì ní lè jà nígbà tó o bá bára ẹ láwọn àyè kan. Because tó o bá jà, ẹni tó ń bá jà, àwọn èèyàn ò ní rí n tó ṣe. Ìwọ tó ń bá jà yẹn la yóò máa náà máa rí, torí pé ìwọ títóbi tiẹ̀ ti bo gbogbo nǹkan mọ́lẹ̀. Gbogbo èèyàn ló mọ̀ pé Portable láṣejù. Ṣé ẹ wá sí bí ọ̀rọ̀ Portable, ṣé ẹ ṣe bójú lásán ni? Ṣé ẹ ṣe bó sọ̀rọ̀ Portable jójú lásán ni? Ọ̀rọ̀ Portable ò kì í sojú lásán. Ó ní brain touch. Portable ní brain touch, kì í sojú lásán. Èèyàn ń sin wọ́nran wọ̀nran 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 kiri báyẹn. Ṣerú ẹ̀yìn irú yẹn, ẹni tó yẹ pé tó bá bẹ̀bẹ̀ láàárọ̀ yóò tún jà nírọ̀lẹ́. Ẹni ó bú láàárọ̀ Ẹni ó bẹ̀bẹ̀ pé òun ò ní, ẹ má bínú o, ẹ kíní kan yóò tó bá tó dìrọ̀lẹ́, ó tún lè bọ́ta kó tó máa sọ náà dandan lẹ́nu. Ẹ dákun, ẹni tí ò ní stability. Ẹni tí ò ní stability, tá a bá ní ká sọ fact, Alhaji Saheed Òṣùpá náà ti bú àwọn kan rí. Èèyàn mélòó nínú wọn ló arrest Alhaji Saheed Òṣùpá? So kò sí bí sẹ́rí kò ẹ wo ìgbà tí Alhaji Barrister, ẹ wo ìgbà tí Barrister wà láyé, ẹ máa yẹ olórin tí máa bú Barrister ni. Alhaji Kollington àti Barrister, báwọn méjèèjì bọ́n ṣe jọ jẹ́ ọ̀rẹ́ tó, gbogbo wa náà láti mọ̀ pé Barrister ju Kollington lọ. Bíjà wọn ṣe le tó láyé, wọn àgbéra wọn lọ kóòtù o, ọ̀rọ̀ wọn ò dé kóòtù, ọ̀rọ̀ wọn ò dé police station rí o. Bíjà wọn, ìjà Barrister àti kìnìún bó ṣe le tó láyé, ọ̀rọ̀ wọn ò dé láwọn tó tún jọ jẹ́ sàwáwù nínú orin nìyẹn o. Ká tó wá sọ ẹni tó kéré sí wọn, ẹni ọba ti kéré sí yàn, ẹni ọba kéré sí yàn, tó bá rí yàn fín, àwọn ẹgbẹ́ rẹ̀ lẹ́ẹ̀dẹ̀ sí i. Tó ọba ti bàjà fúnra rẹ̀, ó ti sọra rẹ̀ di sàwáwù rẹ̀. Ọba gbọ́ sàwàsàwà sàwà, báwọn lárúbá ṣe máa ń sọ sàwàsàwà. Ẹni ọba ti kéré sí yàn, àwọn ẹgbẹ́ rẹ̀, àwọn ẹgbẹ́ àwọn èèyàn, àwọn tí wọ́n jẹ́ sàwáwù Portable ti jáde náà o. Wọ́n ti sọrin fún Àkọ́bí Òṣùpá, ti sọrin, wọ́n ti fi bú Òòṣà Òṣùpá, ó ti jáde, ó ti forin bú. Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n jọ jẹ́ tán jẹ́ sàwáwù, wọ́n ti forin bú Portable. Kò tún ní ìdí kálájí ò tún ṣe, kò tí ẹ kò yẹ ká tẹ́ bẹ́ẹ̀ pé àwọn ẹ̀gbọ́n kankan, àwọn rí nǹkan kan, káwọn ará máa bá láì fún wọn lọ. Gbogbo ìgbà tí Portable bá ti ń jáde, bá ti ń bú wọn, àwọn tí ọmọ dá lóhùn, Ọlọ́run ti kó wọn fún yín. Kò yẹ kẹ́ ẹ tiẹ̀ make arrest pé kinní kan. So torí ìdí eléyìí, Ọlọ́run bá yanjú ẹ o, Ọlọ́run bá yanjú ẹ o. Alhaji Alisi, inú mi dùn fún forgiveness tẹ́ ẹ ṣe fẹ́ ń tọ́ wá. Ẹni tí ń bu yín láti ẹjọ́ yìí, ó bu yín, ó bully yín since 2 years ago, láti bí ọdún 2 sẹ́yìn lẹ́ni ẹ ti ń bú Alhaji Alisi o. Ó sì padà lọ, Alhaja dẹ̀ foríjìn, Alhaja foríjìn, ó tún fún un lówó, ó tún ra irinṣẹ́ fún un. So Ọlọ́run bá ò ní fi wálẹ̀. Portable, ìwọ náà jẹ́ kórìí rẹ ó pé, jẹ́ kórìí rẹ ó pé, jẹ́ kórìí rẹ ó pé. Portable, ìmọ̀ràn tèmi ó fún ọ, Portable, Ọlọ́run fún ọ lógo, fúnra rẹ lọ fẹ́ fọwọ́ ara rẹ bà ògo ara rẹ jẹ́. Ọlọ́run fún ọ lógo, ṣùgbọ́n ògo tọ́lọ́run fún ọ, fúnra ẹ báyìí lọ fẹ́ fọwọ́ ara rẹ bà ògo ara rẹ jẹ́. Torí gbogbo àwọn tó ń forí gbá, tó ń forí gbá, tó ń forí gbá yìí, à orí ẹ ó padà fọ́ o, orí ẹ máa padà fọ́ o. Ìwọ ni wàá forí gbá ọ̀pẹ lẹ́nìí, ìwọ ni wàá forí gbá àpáta lọ́la, ìwọ ni wàá forí gbá yanrìn lọ́la, ẹ ọ wá ń forí gbá gbogbo èèyàn kiri. Èmi ò mẹ́ńtọ́ ọ̀sẹ̀ o. Lọ bẹ̀ Ọlọ́run rẹ dáadáa o, Portable, lọ bẹ̀ Ọlọ́run rẹ dáadáa. Bó o ṣe ń lò yìí, gbogbo ẹni tí máa ń rógo ó lò dọ́jọ́ alẹ́, wọn yìí lò bó o ṣe ń lò ó, wọn yìí lò bó o ṣe ń lò ó, Portable, wọn yìí lò bó o ṣe ń lò yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, jẹ́ ń sọ òdodo ọ̀rọ̀ fún ọ, tọ́lọ́run bá ní kó o rí fídíò yìí, tọ́lọ́run bá ní kó o gbọ́, ìfẹ́ táwọn èèyàn ní sí ẹ tẹ́lẹ̀, Portable, ó ti kó lọ́kàn àwọn èèyàn o, látara rádaràda àti rádaràda tó ń ṣe. Èèyàn ò ní máa ṣe wọ́n ràn wọ́n tó ń ṣe káwọn èèyàn fẹ́ràn rẹ̀ lọ́jọ́ alẹ́ o. Àwọn èèyàn ti ń kórìíra rẹ̀ o. Tọ́ ọ̀bá mọ̀ lọ́ọ́ mọ̀. Portable ọmọ Ọlálọ́mí, àwọn èèyàn wọ́n ti ń kórìíra rẹ̀ látara rádaràda játijàti tó ń ṣe, tó jẹ́ pé ìwọ ò ní nǹkan kan tó ń ṣe ju kọ́ ọmọ wàhálà, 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 wàhálà náà ni wọ́n á ń ṣẹlẹ̀ sí Ọlọ́run yìí. Ọ̀ wá rí bó ló ti fẹ́ yanjú ẹ̀. Ṣé wọn nìkan ló wà ní indọ́sírì ni?
Síwọ̀n nìkan ni pop artist ni? Wizkid ní bẹ́ẹ̀ náà, Badoo bẹ́ẹ̀ náà, gbogbo àwọn pop artist, Qdot bẹ́ẹ̀ náà. Ìjọ wo lọgbẹ́ tí Qdot bá yẹn jà? Ìjọ wo ni Wizkid bá yẹn jà? Ìwọ ìjọ wo ni ọwọ́ ajẹ́ ìwọ nìkan náà? Ẹnu òsìn lẹ́nu afọ́kéèmù rẹ, ọ̀rọ̀ rẹ sojú lásán. Ó yẹ kí bàbá rẹ ọjà lórí ọ̀rọ̀ rẹ o. Bóyá ìníyà láyé mọ́ lọ jẹ́ kó rọ̀ ẹ́ orí báyìí, torí pé tọ́ ọ bá níyà láyé, mi rò kò yẹ kí ìyá rẹ ọmọ wẹ̀ ràn kọ́ ọ máa lọ forí gbá gbogbo àwọn tí ó yẹ kó èèyàn máa forí gbá láyé ni òun lọ forí gbá. Ẹgbẹ́ bí wọ́n kán Saheed Òṣùpá ń sẹ́gbẹ́ ẹni. Saheed Òṣùpá tó ẹbí lọ́mọ. Ọlárìfín lọ́wọ́ o, ìwà àrífín ló wu o, ìwà àrífín kì í dẹ́ ṣe Saheed Òṣùpá nìkan ló wu ìwà àrífín, ó ti ń wù sí ọ̀pọ̀lọpọ̀ àwọn sájà gbàlagbà náà. Oníwà àrífín lọ́wọ́ o, dẹ́ẹ̀dẹ́ẹ́ mi àwọ̀ gẹ́gẹ́ báwọn àgbàlagbà ṣe sọ. Portable, má fọwọ́ ara rẹ bà ògo ara rẹ jẹ́, má fọwọ́ ara rẹ bà ògo ara rẹ jẹ́ o. O tí ì lálàá pé ó jẹ́ nǹkan nu ayé tọ́lọ́run ti ní káwọn Saheed Òṣùpá máa jẹ́ nǹkan o. Ó sì ń gọ̀kadà tó o tí ì mọ ibi tọ́lọ́run máa gbọ́rọ̀ ẹ̀ka. Tọ́lọ́run ti ní káwọn Saheed Òṣùpá, tọ́lọ́run ti ní ká máa jẹ́ nǹkan o. Ṣerú àwọn yẹn ló yẹ kó máa fi tayín? Ṣerú àwọn yẹn ló yẹ kó máa bú? Ọ̀wá mọ ẹnìkan téèyàn máa tijú nú ayé, kọ̀sẹ́ńtò lè bú, kọ̀sẹ́ńtò lè sọ̀rọ̀ sí. Portable, tọ́lọ́ ń bá ní kó o bọ́ nínú eléyìí, lọ jókòó kó o sun oorun mẹ́ta tẹ́dá máa sùn o. Wọ́n ní 100 òsì ní ń bẹ láyé. Wọ́n ní ọlọ́dẹ mógún, ọlọ́dẹ mógún, aláyò mọ́gbọ̀n, tinú mi ní ń ṣe òun ló kó yòókù. Gbogbo ẹ̀yin ọlọ́dẹ, ẹ má bínú o, báwọn Yorùbá bá wá sí ẹ máa pálówó nìyẹn o. Wọ́n ní 100 òsì ní ń bẹ láyé, ọlọ́dẹ mógún, aláyò mọ́gbọ̀n, tinú mi ní ń ṣe òun ló kó tó kú o. Tó jáde pé gbogbo ẹni tó bá ti ń lò gbèsè ayé tinú mi ní ń ṣe, wọ́n máa ń padà parẹ́ ni o, wọ́n máa ń parẹ́ ni o. Portable, lọ ṣọ́ra rẹ o, lọ ṣọ́ra rẹ, lọ ṣọ́ ara rẹ. Bàbá Portable, wọn náà sì yájú kalẹ̀ tí Portable tó fi ń ṣe rándanrandan kiri, tó ń forí gbà wọn tí ó yẹ kó forí gbà nú ayé. Gbogbo àwọn tí Portable ń forí gbà yìí, wọ́n yìí sá wọn tí àwọn. Let me tell you something, Saheed Òṣùpá is not an ordinary person o. Mustapha ni o, ẹni ẹ̀sà ni o, ẹni ẹ̀sà ni. Yàtàsù bí rahamatihi man yasha o. Ẹni ẹ̀sà ni Saheed Òṣùpá o, ẹni ẹ̀sà ni o. Àwọn tó wá dẹ̀ jẹ́ ẹni ẹ̀sà báyẹn, tí wọ́n bá bínú láì ṣe nǹkan kan, ìbínú wọn yìí máa lapa nínú ìgbésí ayé yẹn o. Olódò ọ̀rọ̀ ni wọ́n sọ o. Ẹ̀yin ẹ lọ ẹ trace story yẹn. Gbogbo ẹni tó bá ti bá Saheed Òṣùpá ní kanta nípìlẹ̀, ẹ lọ wò wọ́n lénìí. Kódà kó forí jì wọ́n tinútinú, yóò sì lapa, kíní yẹn sì máa lapa lára wọn. Saheed Òṣùpá ìsẹ́ntẹ̀yàn máa bínú sí o, kì í sì sẹ́ntẹ̀yàn máa bá forí gbárí o. Ibi tí Portable, ibi tí ń lọ forí gbá pé Saheed Òṣùpá tiẹ̀ tún àárẹ̀ sí ẹ̀, ó fẹ́ràn rẹ̀ ni o, ó fẹ́ràn ẹ̀ pé tó bá rẹ̀, torí pé ẹni téèyàn ń bá jà, ẹni tí ń bá yàn jà, tó bá fi hàn yàn pé mò ń bá lágbájá jà, èèyàn dáadáa tún lẹ́ni o. Àwọn kan ń bẹ tó ń bá yàn jà tó yẹ pé silently ni wọ́n á ba yé yàn jẹ́. Ògo yẹn, wọ́n á ba ògo yẹn, ògo tó olóògbójúlé yẹn, wọ́n á bàjẹ́ fún ẹ silently, wọ́n ò ní sọ̀rọ̀. Bó tún gbé kundus fún Saheed Òṣùpá lórí Ó túmọ̀ sí pé ẹ̀mí Saheed Òṣùpá, ẹ̀mí rẹ̀ mọ́, kò ṣetán láti bà tọmọ ọlọ́mọ jẹ́ ní kọ̀rọ̀. Tó bá yẹ pé lóòótọ́ o, Saheed Òṣùpá ló arrest Portable o, torí pé ẹni ó bá fẹ́ bà tèèyàn jẹ́ ní kọ̀rọ̀, kò ní arrest ẹ̀ ní gbangba o, kò ní gbé ọ̀rọ̀ rẹ̀ lọ gbangba o. Ó túmọ̀ sí pé dèdè pé bóyá ó kàn lẹ́mìí pé àwọn fẹ́ kọ́ Portable lẹ́kọ̀ọ́ ni. Ẹni tí ó bá bògo èèyàn jẹ́ kò ní arrest èèyàn o, kò ní fọlọ́pàá arrest èèyàn o. So torí ìdí eléyìí, ẹ kìlọ̀ fún bàbá Portable, ẹ fa Portable létí, ẹ fà létí. Ibi ntó forí gbá ó ti tó, torí pé ẹ̀yin tẹ́ ń jẹ lára Portable, tí Portable bá fi dáhùn, nǹkan ṣe yín o. Ẹ bá sòótọ́ ọ̀rọ̀, kọ́lá yẹn ó lè bá a kalẹ̀, kógo yẹn ó lè bá a kalẹ̀, lẹ́yìn náà fi máa rí nǹkan jẹ lára Portable o. Tí Portable bá fi lè wọ relegation, ẹ̀yin náà, ẹ̀yin tẹ̀ ń jẹ lára rẹ̀, ẹ wọ relegation nìyẹn o. Ó túmọ̀ sí pé ẹ máa bá sọ̀rọ̀ o. Gbogbo ẹ̀yin ìyàwó Portable, ẹ mẹ́jọ rẹ̀ lọ sọ́dọ̀ àwọn àgbààgbà 16 tẹ́ ẹ bá mọ̀. Ẹ invite àwọn brain therapist tí wọ́n wà báyìí, bóyá tán tọwọ́ bọnú ọpọlọ Portable kó lè bá reset, torí làákàyè rẹ̀ ò set o, kò set, kò wùwà bí àwọn èèyàn gidi ṣe ń wùwà láwùjọ. Òdodo ọ̀rọ̀ nìyẹn. Portable ò wùwà bí àwọn èèyàn gidi ṣe ń wùwà láwùjọ. Wàhálà, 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 babu babu living in the zoo. Ẹ dákun, ṣé ìwà ṣe babu báyìí? Wọ́n ti gbé lọ zoo. Ọlọ́run jẹ́ ó dé láti zoo láyọ̀ àtàlàfíà o. So torí ìdí eléyìí, ọjọ́ bí eré ni, kì í ṣeré o. Ọlọ́run ọba yóò bá wa yanjú ẹ̀, yóò bọ̀ ńbẹ̀, kì í ṣe pé ò ní bọ̀ ńbẹ̀, ṣùgbọ́n kó sọ ẹnu kí fàákà àmà yakra okò fàákà. Èèyàn gbọ́dọ̀ máa sọ ẹnu rẹ̀ níbi ọ̀rọ̀ tí ó sọ tá fi gbà nípakọ̀ tá sì lọ́gọ̀. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.